Alaikum warahmatullahi wabarakatuh. Eléyìí ni à ń pè ní apààsà, torí pé a máa ń sọ fúnra wa pé orúkọ ọmọ nìjánu ọmọ. Orúkọ tí wọ́n sọ igi yìí, òun ni pé ó ń pààsà, ó ń pààlà láàrin nǹkan méjì síra wọn. Gbogbo ohun tó bá jẹ́ aburú lára èèyàn kiri yìí, Ọlọ́run máa ń lò ní sábàbí. Igi tẹ́ ẹ rá ń wò yìí, òun ni wọ́n fi pàkan nínú àwọn alágbára lárágbára ọjọ́ òun tó ní tó rò pé ilẹ̀ ò ní ṣú, ilẹ̀ ò ní mọ́ lára ewé. Ajá sí pé kí la jẹ́, kí la mọ̀, kí ni tá a tó, tá a wá ní kò sí irú wa nú ayé. Ọlọ́run wá tún fi agbára tó ju tèèyàn lọ, tàǹjọ̀nú lọ, Ọlọ́run fi sára igi tí ò lè sọ̀rọ̀, tí ò lè kúrò lójú kan. Lára iṣẹ́ igi yìí bó ti ra wà yìí, lára ìmọ̀ Ọlọ́run tó wà lára ẹ̀, òun ni pé o ò gbọ́dọ̀ gbèrú, má rú lògùn ẹrù. Tó bá lọ gbèrú, tó bá lọ tíráì ẹ̀, ìwọ tó bá ní kò rí bẹ́ẹ̀, o lè wá o, ká kàn jẹ́yọ̀ kan ká fi lé ẹ lórí, bóyá o ti há nǹkan dáadáa, ká wá gbé lé ẹ lórí, ká wo báwo ni yóò ṣe lọ. Torí pé igi kan ni tí wọ́n kì í gbèrú. Tó bá gbèrú, tó bá tún pẹ́ lórí èèyàn gan, onítọ̀hún lè di ẹni tí ò ní kọ́ńkọ́ń. Lára iṣẹ́ ẹyọ kan, òun náà ni pé bó ti wà yìí, ká jẹ́ irú ẹyọ kan báyìí, bí irú ẹ̀ ṣe ra jẹ́ ẹyọ kan yìí, ẹni tí wọ́n ń dà láàmú, tí wàhálà pọ̀ ní ṣọ́ọ̀bù ní nílé ni, kó kàn ra sọ́ọ̀lẹ̀ síbẹ̀. Kódà gan kó jẹ́ àwọn mọ́mì wọn ńlé ló máa ń dà láàmú, kó kàn ra sọ́ọ̀lẹ̀ sáàyè yẹn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Wọn ò ní dọ́dọ̀ ẹ̀, wọ́n á pa àṣà gẹ́gẹ́ bí orúkọ igi pé a ti pààlà pẹ̀lú arákùnrin àgbọ̀dọ̀ dé iwájú ẹ̀, mo ti dẹni ọ̀wọ̀ lọ́dọ̀ wa. Kò jẹ́ bó ṣe jẹ́.